Astagfirullah, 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 astagfirullah. Assalamu alaikum warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́ o. Assalamu alaikum warahmatullahi, ọba oníbà mímọ́ yìí. Assalamu alaikum warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́ o. Assalamu alaikum warahmatullahi, ọba oníbà mímọ́ yìí jẹ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọlọ́run ó jọ dáa fún yín bẹ́ẹ̀ ti dáhùn dáadáa ńléhun. Kò sí ní tá a lè fi wọ́ lọ́hùn, kò sí ní tá a fọ́ lọ́hùn wé. Ọlọ́run náà lọ́lọ́run bọ́ ọba lọ́wọ́ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Tọ́ pé tí à ń sọ pọ̀ Ọlọ́run wọ̀ rèé dán tèṣù wò. Ọlọ́run ló ti wà káyé ó tó wà, òun náà ní ń bẹ ní ìsìn, òun náà ni ó sì máa bẹ. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tí ń jó ọ lótí, tí ń jó ọ lára nítorí àwọn ìwà àkà tó ń wù tó sì jáwọ́ ń bẹ̀. Tá à ń sọ fún ọ lójoojúmọ́ tó ń gẹ́yìn ọrùn. Àwọn tó ti lọ bí òkú wọn, kí ni wọ́n sin mọ́ wọn ńgbà náà? Ọláǹfààní láti débi tí wọ́n sin síìfù sí ìwọ àti chíìfù jọ ń ṣe wọléwọ̀de ni. Aago tẹ́ ẹ jọra ńgbà tẹ́ ṣe kó máa kọ́ bí yín ṣé wọ́n dé é mọ́ lọ́wọ́. Karambà ní afọ́fun gbé mu aláìníròònú. Stagafuru láyọ̀ Ọlọ́run rí wọn fẹ́ búyàn. Àwa sọ fún ọ wá ṣe pàkúwa ń di bíi fáànù Ìbò. Inú mọ́tò tó jẹ́ pé o ò gbé mọ́tò wá sáyé o, inú fún ìyá rẹ lọ ń bẹ. Omi kékeré àtọ̀ kékeré báyìí náà ló di ìwọ táyé wá ń sá tẹ̀lé tó wá gbé sí Ọlọ́run ga látara ń tá a ṣe fún ọ tó rántí pọ́mọ tó bí ilé ọ padà nípò. Bàbá wa ríru ẹni bẹ́ẹ̀ tí ìyá wa ń jẹ́ o, tàbí tí ń fa ìyá wọ́, tàbí tí ń ranjú hàn bíi ti màálùú tá a dá pé tá a dá dáadáa, tí wọn náà bẹ nú mọ́tò tó rí èèyàn tó jókòó lẹ́lẹ̀ tí ò lápá tí ò lẹ́sẹ̀, tó wá ń wora rẹ̀ pé áá Ọlọ́run ìwọ náà ló sì dá mi báyìí, tọwọ́ mi rí báyìí, tẹ́sẹ̀ mi rí báyìí, tí gbogbo nǹkan mi ò bá tayé mu, kí ni mo ṣe? Karambà ní aláìlọ́pọlọ, aláìlérò irú èèyàn bíi tiẹ̀, kò yẹ kó rò pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ti lè wáyé rí. Ọlọ́run olóhùn òbí mọ ẹ̀san lòún bí, olóhùn ó máa fi àpẹẹrẹ ara wa sára wa. Ìwọ wèrè tó ń wọ́ lọ́hùn kiri, ìsọrùn rẹ̀ yìí kọ́ kì í sọ lọ́hùn. Ọ̀rọ̀ tí ń tẹnu mi jáde yìí ṣé kì í sọ lọ́hùn? Ojú tá a fi jọ ń wora wa tá a ń rẹ́rìn-ín yìí tó dàbí àwàdà, èmi àfa àpàkìtìyàkó ẹni Ọlọ́run tí wọ́n ń pè láláwàdà. Ọlọ́run wọ́n jẹ́ ọ́ dáa fún gbogbo wa kí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lónìí lórí ọ̀rọ̀ ọ̀run kíkí. Àsìkò àwẹ̀ láwà yìí, Ramadan Kabir. Ẹ jẹ́ á máa kírun déédéé wákàtí 5 ṣe pàtàkì. Ọlọ́run la lè sìn tí gbogbo nǹkan lè sìn wá. Kò sí ní tá a lè sìn láyé tọ́jọ́ Ọlọ́run lọ, a lè fọ Ọlọ́run lẹ̀. Òun náà ní ṣe jíjẹ, ní ṣe mímu. Àbí bọ́ bá tiẹ̀ lọ́ọ́ gbà fúnjọba kan, sóò tún gbà fọlọ́run? Bọ́ bá láwọn tó ṣèjọba lé lórí ọjọ́ lójú pé kí wọ́n máa pa wọ́n bí eku, sóò lè ní kí wọ́n pọ̀ lọ́hùn bẹ́ẹ̀. Ẹgbọ́n lọ́n tóbi jọ̀bọ́ mi. Ẹgbọ́n lọ́n tóbi ńlẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ níròrí, tẹ́ ẹ̀ ronú ara yín, tẹ́ ẹ̀ mọbi tẹ́ ẹ ti ń bọ̀, tẹ́ ẹ̀ sì mọbi ẹ̀ ń lọ. Àwọn tí wọ́n ti kú nù yín, kí ni wọ́n mú dání? Ẹ ṣe dáadáa la wí o, ẹ̀sìn lọ́run la wí o, kò sí nǹkan míì tá a bí yín o. Ọmọ Mùsùlùmí, gbogbo àsìkò tá a wà nínú oṣù, àsìkò tá a máa yan sàká, tá a máa tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, kì í sàsìkò tá a máa kọ mo mọ̀ páhùn ni mí, mo fẹ́ bà tèmi jẹ́, mo mọ̀ wàláì ọmọ náà ni irú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ wàá tọ́jẹ́ pé wàhálà ẹnìkan lẹ́ẹ̀mú kankankan, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́ẹ̀mú kankankan. Mo sọ fún yín bí wáàsí tó kọjá, mo lórílẹ̀‐èdè yìí àjọ túnṣe ni, n tó kálukú bá níbi pàṣán náà ni. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo ẹ̀yin tẹ́ wà ní múra, tẹ́ wà Mẹ́kà, ẹ̀ bá wa láyọ̀ àtàláfíà. Gbogbo ẹ̀yin tẹ́ lé èèyàn lájò, wọn ò ní gbé sájò, ìdùnnú ni wọ́n fi padà wálé. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí káàkiri àgbáyé, mo kí yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Ọlọ́run ó wọlá Alukurani, yóò wọlá Mẹ́kà, yóò wọlá Mẹ̀dínà, yóò wọlá Ọlọ́run fúnra rẹ̀ kùn náà lọ dára rẹ̀ tí ń dára rẹ̀ lóhùn. Yóò jẹ́ ká ṣàṣeyọrí inú àwẹ̀ tá a wà yìí. Ẹ dákun, ọ̀rọ̀ àlùfànṣá yìí jìnnà sí. Gbogbo ẹ̀yin akírun tẹ́ ń kírun fún wa, ẹ bá yaṣó lórí ìrun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ tálùwà láṣẹ. Ẹ mọ̀ sọ pé ẹ lò bẹ́ẹ̀, ẹ mọ̀ lò bẹ́ẹ̀. Ẹ bá yaṣó fà á, iṣu àwọn wá ń gbà míì, adójútì ní iṣó. Ẹ rèé tálùwà láṣẹ, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, bó bá délé ẹ̀kẹrin, ẹ lè lò bẹ́ẹ̀, ó ti fẹ́ di nǹkan míì nù. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí irun tẹ́ mọ rere kúrò, ẹ dákun, ẹ jẹ́ kọ́kàn yín papọ̀ bẹ́ẹ̀ bá ń kírun lọ́wọ́. Ẹ mọ́ gbàgbé pé ká sámú agbàwẹ̀ mọ́ ká sámú, ọ̀tá Ọlọ́run ni. Àsámú lẹ́ẹ̀ fi dé ládé, lẹ́ẹ̀ fi béèrè ń tẹ́ ẹ fẹ́, lẹ́ẹ̀ fi sọ pé Ọlọ́run, mo bá ṣe yìí débi tí mo bá dé lónìí. Ẹ̀ka sámú, ẹ̀yàn sàká, ẹ̀mọ́ yẹn sàká nú, jẹ́ kí n sáà ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá ń kan géètì rẹ̀, wọn ìsọ Ọlọ́run, àmọ́ Ọlọ́run dá ọ bẹ́ẹ̀, Ọlọ́run fi ó ṣe ọ bẹ́ẹ̀ ni pé kí wọ́n á mọ̀ bá ọ, mọ̀ wá tara àwọn èèyàn ṣẹ lọ́run, mọ̀ sọ pé ó ti sú ọ, mọ̀ sọ pé òun ò sí ńlé. Èyí tá a lọ́dún tó kọjá kí la gbà ń bẹ̀, kí ni wọ́n ṣe fọ́lọ́run? Gbogbo ìtọ́lọ́run ṣe fún wọn, kí ni wọ́n ṣe fún àwọn ìyàwó ìyàwó níyàwó tó ń ká mọ́lé òun sí ní tó fi sẹ̀sán fọ́lọ́run? Ìyàwó ìyàwó tó ní ọ̀pàdé rẹ̀ lóòótẹ́ nítorí pé olówó tó ní gbogbo nǹkan, ó ní kí wọ́n retí ọkọ rẹ̀ mọ́lé. Ìwọ àtọkọ rẹ̀ ń bẹ ládùúgbò, ọ̀fẹ́ràn rẹ̀. Wọ́n bá sọ̀rọ̀ báyìí, ó pin tọ́sọ̀ ọ̀dá torí pé ó fẹ́ gba ìyàwó lọ́wọ́ rẹ̀. Ilẹ̀ onílẹ̀ tó gbà ń kọ́, owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwọn lọ́ọ̀yà wèrè tó kójọ, adájọ́ wèrè tó kójọ, tó ń fowó ránṣẹ́ sí wọn pé wọ́n fẹ́ gbalẹ̀ yìí tipátipá sẹ́, I want that land, mo fẹ́ fi kọ́ ẹyin ọgbà lóòótọ́. Àmọ́ Ọlọ́run ò ní sinmi lórí ọ̀rọ̀ tiẹ̀ náà, Ọlọ́run ò ní sinmi lórí àwọn ọmọ rẹ náà, Ọlọ́run ò ní sinmi lórí ẹ̀mí rẹ náà. Bẹ́ẹ̀ rí ní tí ń ṣe padà ṣẹlẹ̀ sẹ́yìn ẹ̀yìn aṣebi, ọkàn yóò mọ lọ òkè lọ́wọ́ doni. Bẹ́ẹ̀ bá ní ọgbẹ́ ọkàn, ẹni tí ọmọ bá yín jánu kídìní, a sì ń pariwo lójoojúmọ́. Ń jẹ́ kẹ́ wà ń bì kan, kẹ́ ẹ mọ́ bẹ lọ́hùn pé astagafurula, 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 astagafurula. Akí gbogbo àwọn ọmọ ẹ̀sìn kejì nínú àwọn ọmọ àwọn ẹnìkejì wa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ohun ẹ̀kú bá wa dúró ti àkókò àwẹ̀ yìí. Gbogbo ẹ̀ náà àjọ ṣe ni. Èmi àfa Pàkìtì àkómú wí fún yín pé àní dààmú, ojú òní tiwa, nǹkan wa ò ní bàjẹ́. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá Alukurani, ọlá Fatiha. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Ẹ fà ẹ fowó àdúrà lẹ, ẹ kàn lé ẹ fẹ́ ẹ follow wa lórí Facebook, kẹ́ sì subscribe sí Kúmọkùmọ TV. Ìgbádùn tí náà ló jẹ́ alógún. Èmi àfa Pàkìtì àkó mò ń sọ fún yín pé èmi náà mọ̀ pé ní ire ní ire ó sì bá yín kalẹ̀. Masalam.